Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Girlfriend mi.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin èèyàn mi nílé lóko, ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Èmi ọmọ yín náà ni Afọláṣadé Ayaba One. Èmi lọmọ ológo ògo àríyọ̀, èmi lọmọ arówó ná, ọlọ́gbọ́n ọmọ tó ń bọ̀rọ̀ alẹ̀ kó tó wẹ̀, onílàákàyè ọmọ tó ń wọ̀nà dáadáa kó tó fò títì. Ẹ ṣáà rí i pó pọ̀, kò kéré rárá. Ẹ lẹ́nìí, a wà ní ọ̀dọ̀ Portable ọmọ Ọlálọ́mí àti Àṣàbí Simple tí wọ́n ń ṣe ìkómọjáde ọmọ tuntun jòjòló tí Ọlọ́run ọba fi ta wọ́n lọ́rẹ. Mo wá gbà ládùúrà wípé ọmọ yìí bá mi tálẹ́ ni Ọlọ́run máa ṣe fún wọn láṣẹ Ọlọ́run Elédùmarè. Kò wá ní jẹ́ ẹyọ kan, àkọ̀tun á túbọ̀ yíká lágbára Ọlọ́run, iṣu ọmọ á jiná fún wọn jẹ. Gbogbo àwa tá a wá bá wọn yọ̀ náà, tá a wá kí wọn kú oríire láṣẹ Ọlọ́run Elédùmarè, ohun rere ò ní wọ́n ní ọ̀dẹ̀dẹ̀ gbogbo wa. Bó ṣe jẹ́ nìyẹn o. Mọ́mì ẹ̀ ni mo jẹ́, as in industry mom ni mo jẹ́ sí ìyá ọlọ́mọ, ìyẹn Àṣàbí. Àṣàbí tẹ̀ ń wò yẹn, ọmọ dáadáa ni, ọmọ alálùbáríkà ni, ọmọ kékeré ni lóòótọ́, ṣùgbọ́n ẹ̀mí tó ń gbénú ẹ̀, ẹ̀mí àgbàlagbà ni. Awore tó ń wóúnjẹ fún ẹgbẹ́ ẹ̀ ni, torí pé kí ni, Àṣàbí ò ní rí ẹ níbi tí ó yẹ kó ti ràn ẹ́ lọ́wọ́ kó má lè ràn ẹ́ lọ́wọ́. Ọmọ takuntakun, obìnrin takuntakun, obìnrin bí ọkùnrin ni Àṣàbí tẹ̀ ń wò yẹn. Tẹ́ bá ń gbọ́ ọmọ líle, ọmọ líle tí wọ́n ń pàṣàbí, kò ń ṣe pé bóyá ọmọ líle, ọmọ tó stubborn bẹ́ẹ̀ yẹn o. Ọmọbìnrin tó le, tó dúró lórí ẹsẹ̀ wípé sẹ́ẹ̀ mo máa achieve aim mi, mo máa fẹ́ kí dream mi kó pass, òun ni Àṣàbí. Ṣó ti yé yín ìdí tí wọ́n ṣe ń pe Àṣàbí ní ọmọ líle nìyẹn? Ọmọ líle ti wá di kíni? Ó ti wá di ìyàwó ilé ọmọ Ọlálọ́mí Portable báyìí. Kò tún wá jẹ́ ìyàwó ilé lásán o, ó tún wá bí ọmọ tuntun. Ọlọ́run fọmọ tuntun, ọmọ àrùbáríkà, ó fi ta wọ́n lọ́rẹ tá à ń kó jáde lénìí. Inú mi dùn o, ah, inú mi dùn tó jẹ́ pé mi ò tiẹ̀ lè mi ò lè mi ò mi ò tiẹ̀ lè mi ò lè sọ bínú mi ṣe dùn tó wípé ọmọ mi ó fẹ́ Portable. Ah, wàhálà wàhálà, gbogbo wa la máa là, la máa ṣoríire, la máa kọ́lé mọ́lé, la máa ralẹ̀ mọ́lẹ̀, la máa gbé nǹkan rere ṣe láṣẹ Ọlọ́run. Ah, inú mi dùn o. Ẹni tó bá dẹ̀ ń fẹ́rú ẹ̀, kó náà tọrọ lọ́dọ̀ Ọlọ́run, torí pé kí ni, Portable ọmọ gidi, ọmọ alálùbáríkà, ọmọ ìdùnnú ni, òun ni Portable. Ẹ má máa fi ojú rí pé bóyá bó ṣe ń ṣe lórí stage kọ́ má máa fi wò ó. Tẹ bá bá Portable délé, ìgbà yẹn lẹ máa mọ̀ wípé ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ ni Portable.
Iṣẹ́ ló jẹ́ kó máa ṣe bó ṣe ń ṣe yẹn lórí stage, but ẹ bá ba délé, ẹ máa mọ̀ pé ẹ ọmọ oníwà tútù bí àdàbà òun ni Portable, ọmọ tó fi ń tọrọ ọmọ ni. Ah, Zazu Òpòtùà, ọ̀rọ̀ ayé tìlú àwọn zú ibi tó ti ń bó káàdì níbí. Portable ó máa bó káàdì fún wa, ó máa bó káàdì fún everybody. Ẹ ṣáà mọ̀ pa fún ni máa wo bẹ́ẹ̀ ni. Ẹ òun náà ló ti sọ pé ẹ àbẹ̀ babu, I say the zoo, babu babu babu. Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni Ayaba Fọláṣadé Àlùbáríkà, ọlọ́gbọ́n ọmọ tó ń bọ̀ rálẹ̀ kó tó wẹ̀. Iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ̀yin tèmi nílé, ẹ máa wo Face TV Africa, ẹ má yí kúrò ń bẹ̀, ó ṣàtìyẹ yín Zazu.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.